Ṣorí sìgá àtọtí mi lójoojúmọ́ ó fi ṣọ̀rẹ́ ni. Mo ti wí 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 wí, kò gbọ́ mi. Mo dẹ̀ ti fi sílẹ̀ nítorí pé èmi gan ní life mi láti live, kó live life ti tiẹ̀ bó bá ṣe hàn. Kí ló ṣẹlẹ̀? Èèyàn kan fi mí sílẹ̀, ó dẹ̀ lọ. Ayé ń ṣerú ẹ̀ náà. Tí èèyàn kan bá fìyàn sílẹ̀, èèyàn máa move on ni. Mo dẹ̀ sí bá sọ̀rọ̀ tó olóhùn ò ní gbọ́. But torí pé òyìn sí ìsìnkú fẹ́ bá sọ̀rọ̀ ni mo ṣe mú ẹ wá. Tó bá bá sọ̀rọ̀ lénìí tí ò bá wá gbọ́, ó láti fi lé mi lẹ̀. Torí sìgá àti ọtí kò lè continue nílé mi.
Ó fún mi. Báwo ní gbogbo eléyìí náà? Ṣé bí wọ́n ní sista ń bá sọ̀rọ̀ sí i? Nǹkan tó dẹ̀ ń sọ fún ẹ pé kó má ṣe mọ́, òun náà ló tún ṣe. Ṣó fẹ́ ṣe rẹ̀ léṣe ni? Tó fún mi. Stop now. Kí ló ṣẹlẹ̀? Ṣé bí wọ́n ní sista ń bá sọ̀rọ̀ pọ̀ mọ́ sí kó lè ṣe mọ́? Kí ló fẹ́ gbà nú ẹ̀ náà? Pé òde mo wọ́n dẹ̀ ń bá ẹ sọ́nà.
Èmi ò ríru eléyìí níjọ́ tí mo ti rìn láyé o. Tó fún mi. Léṣù pé èèyàn wá bẹ́ẹ̀ sọ̀rọ̀ kó yílé ayé ẹ̀ padà ló sọ di báyìí. Ó dáa, ọ̀rọ̀ ẹ̀ sì níyànjú. Torí èmi tiẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ò sọ mí lórúkọ tí ìyá àti bàbá ò sọ mí. Ká péjú báyìí lọ ńkọ́, kí la bá máa wí? Tó fún mi. Léṣù wá báyọ̀ sọ̀rọ̀, ó dẹ̀ sọ di báyìí. Ọ̀rọ̀ ẹ̀ ti níyànjú. Wàláì, mi ò dá sí mọ́. Mi ì rún ẹ sí, mi ì rún òun náà sí ẹ. Kò sí nǹkan tó kàn mí bẹ́ẹ̀ mọ́. Mo tó bá fẹ́ wá ṣe lẹ́yìn eléyìí pẹ̀lú wà tiẹ̀, you are on your own. Èmi ò lọ́wọ́ sí o, mi ò lọ́wọ́ sí nítorí pé mo dúpẹ́ níbi tó ti ràn mí lọ́wọ́ dé. Àmọ́ tá a bá ríra wá ń ta, a lè kíra bá ṣe ń kíra tẹ́lẹ̀. Ẹ káàsán, ṣe wà ókè. Àmọ́ lórí ọ̀rọ̀ títí ẹ̀, jọ mo fọlọ́wọ́n bàbẹ̀. Mo yọwọ́ mo yọ ẹsẹ̀ mi, mi ní ọ̀kan ṣe sí.
Ó ṣẹ̀ mí.
Jọ̀ọ́ dáríjì mi, sọ fún mi pé wà dáríjì mi, please.
Mo ti dáríjì ẹ́, mo ti dáríjì ẹ́. To God, ó ṣẹ̀ mí, but tó bá rí lọ́kàn ara ẹ̀ pé ó ṣẹ̀ mí, mo ti dáríjì ẹ́. You are hurting me, please. Stop crying now. What's that? What was this now? You are pregnant.
Yes. No, but I can get rid of it.
For who?
You, of course.
You pregnant for me?
Yes.
Stop. I'm not hurting you. Please. Are you serious?
Yes, I am.
You pregnant for me?
Yes, mo ti lóyún fún ẹ.
Oh, thank you so much. Thank you so, so much. I appreciate. I appreciate.
No,
No, no, no, no.
Mayo, Mayo, Mayo.
No, no. Má ṣe báyìí fún mi. Má ṣe báyìí fún mi. Tó bá yọ, ó dàbí kó pa mí nìyẹn. To God, I'm happy. Tí bá sọ fún I love you, I love you, I love you, I love you, I love you with all my heart. Kò sóbìnrin kankan tó sọ fún mi rí pé òun lóyún fún mi. Ìwọ ló jẹ́ kí n rí sí bíi pé ok, mo lè bímọ lé ayé. Ayọ̀ mi lélẹ́yìí, má jẹ́ kí nǹkan kan ṣe. Torí Ọlọ́run, mo ti ń rí bí ẹni pé àbí nǹkan ọmọkùnrin yóò dánmọ ni. Ok. Ọjọ́ ìgbà wo la máa lọ sílé yìí?
No, má worry, má worry.
Ah, no, baby, stop. Bó ṣe ń sunkún yìí, òun náà máa máa sunkún nù. Ẹ nà bó ṣe ń sweat sí, ó máa máa sweat nù ni. Oh, come on, please. Oh, baby, you know, baby, stop. Baby, stop. She understand. I love you, you know. She baby, she know. You're my mom. So I can hold my mother. So you're my mother. Please stop doing this for now. She get. Where's your phone?
Ó wà ní living room.
Living room. Okay, I will go Then you will come up. So wàá kàn sọ fún wọn náà ni pé okay, ìgbà wo la fẹ́ wá yọjú? Èmi náà máa pa àwọn mi. Ṣé you get that? Oh, no, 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 no. You won't need láti lọ. Kàn dúró síbí. Má sunkún mọ́, please, my baby, I love you.
I love you too.
Please, I'm coming, okay?
Is it for real? Ah! Thank God. Thank God. Thank God. Thank God. Oh, thank God.
Ẹ wo, èmi ti di bàbá ọmọ o, kò sí nǹkan tá a fẹ́ ṣe sí báyìí.
Ó bẹ́ẹ̀ ni. Kí ló ń sọ yìí?
Ọmọ.
Tolúwa ni ó fún Adébímpé lóyún. Wo àdúrà tá a máa gbà ní kọ́mọ ẹjọ́ ọkùnrin. Àlejò ẹ tiwatiwa.
Àmọ́ ẹ máa gbọ́ o, kíní kan wà tí mi understand o. Jọ, ṣé bọ̀bọ́ yìí fẹ́ fẹ́ gẹ̀ yẹn gangan ni? Because kéè tá à ń sọ̀rọ̀ nípa yìí, ọmọ yìí mà ti wà lé.
Àjọ ewu wà ní tèmi tó ń béèrè lọ́wọ́ ẹ. Ibi ṣáà ló wà bí now.
Ìwọ náà tún ní point. Ọ̀rẹ́, láàárín mi àti ẹ, ṣé o fẹ́ fi ọmọ yẹn ni? Because me really understand ẹ.
Èmi náà máa dá ẹ lóhùn o, because ẹ̀yin méjèèjì náà lẹ mọ̀ pé Bímpé là ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí. Bímpé tàdé ń sọ̀rọ̀ nípa ẹ̀, Bímpé responsible. No, ẹ má jẹ́ n parọ́ fún yín. Ṣe rí látijọ́ tí mo ti ń rìn, mi ò tí ì rí irú obìnrin bíi tiẹ̀ rí.
Yes, ó wà responsible, mo mọ̀ yẹn.
Tí n bá bomi sí Bímpé lẹ́nu, tí n bá jáde pé tí Bímpé tí n bá máa fi dé ò gbọ́dọ̀ mú mi yẹn, Bímpé ò ní gbómi yẹn ni. So what are we talking about?
Kò sí rọ́mẹ̀.
Ṣé tí n bá wá fẹ́ rú ẹ̀ sílé ẹjọ́ ta lẹ́yìn fẹ́ kí n fẹ́? Mo máa fẹ́ ọmọ yìí ni. Ok, ẹ tún jẹ́ kí n tún wá fún yín ní good news. Ṣé mo pé ọ̀túnla ni birthday mi?
Bẹ́ẹ̀.
Tó bá ti di ọ̀túnla, mo máa propose sí ọmọ yìí.
Ọtún náà ni. Sọtàn gbogbo ẹ wá wọnú ara wọn, wọnú ara wọn, àbẹ̀rẹ̀ sí dáwọ̀ láti sìn lọ, àlọ club, àlọ gbogbo àjàyè lọ pàtí tàbára àtúnjẹ́ dà, ayé la máa jẹ́ kú. Òun lè lè jọ báwo ló wá fẹ́ ṣe gbogbo àwọn jàkáríwọ̀ tó kù.
Àmì ẹ̀yìn pé èmi náà. Kò sẹ́ni kankan tó disturb mi, èmi ò ní.
Mo jẹ́rìí.
Ẹ má bínú. Kò sẹ́ni tó máa fún mi ní problem fún ẹ̀jẹ̀ wọn. Sorry, ẹ má bínú.
Ọ̀rẹ́, láàárín mi àti bọ̀bọ́ yìí ti yà wèrè. Bọ̀ ṣé o mọ̀ pé bọ̀bọ́ yìí ti mad?
Ìwọ ló fi jọ.
Ẹ
Ẹ. Ìwọ ló jọ.
You said what? Oh, sorry, madam, wrong number. Yeah. Ah, wrong number. Ah, kí ló ṣẹlẹ̀ gan-an?
Kí ló fẹ́ níwá tí.
Ọmọ obìnrin kan ní ilé ní ìyàwó ẹ̀ ló ń sọ̀rọ̀, mo wà ní airport.
Kò yé.
ẹ irọ́, bóyá kò mọ̀ bóyá ẹni tó ń pè àwa lọ máa ń gẹṣin báyà èèyàn
Kò yé.
Ọmọ báyà èèyàn lé
lé ẹ wọ́n kò mọ̀, kò
Kò yé.
ibo ló rò pé òun bọ̀.
yé, kò yé,
Kò yé.
Sorry, ẹ má bínú.
kò yé ń tòótọ́.
I mean business.
Ó tún ni.
Hello? Yeah, madam, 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 cool down, cool down. Let me talk to you. Let me talk to you. Listen, calm down. Let me talk to you now. Madam, ẹ wo, ẹ farabalẹ̀. Ah, wrong number lẹ ń pè. Ah, ẹ máa gbọ́, kí lẹ fẹ́?
Kí lẹ fẹ́ gan?
Tó bá jẹ́ pé ẹ fẹ́ gbà mí ni, èmi máa ń gẹṣin lọ ká ìwọ̀n yàrá ìyá màmá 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 èèyàn mọ́lé ni o. Number one nìyẹn. Tẹ bá wá rí bí ẹni pé ẹ fẹ́ ká jọ ṣe nǹkan papọ̀ náà, ẹ lè jẹ́ ká fojú kanra wa kí nǹkan wọnú nǹkan kọ́dẹ̀ bára wọn ṣiṣẹ́ náà. Ilé wo lẹ ń lọ gan-an tẹ̀lé ń tẹnu mọ́lé? Wrong number lẹ ń pè jọ.
Madam lady, I need obìnrin láàárín wa.
Kí la fẹ́ fobìnrin ṣe?
Ó lọ́ máa ti síwájú. Ó lọ́ máa ti.
A lè ti síwájú, àwọn mẹ́ta la máa jọ máa tọ́ ń bí ẹ, ó dẹ̀ máa fẹ́ ti wa. Àjọ máa nà níjọ́ tílẹ̀ bá ti fẹ́ po kí ni.
Ẹ òun náà ò ní sọ pé òun ò jẹ́.
Ti send message sí mi.
Ṣé òun tún ni again?
Aláwa o, ẹni mi business gangan ni o.
Kíkẹ́ ni.
Kíkẹ́ o.
Kíkẹ́ mi ló ń pè látẹ̀kọ̀ pé òun ti wà Nàìjíríà. Ó ní
Kíkẹ́.
Kíkẹ́ ti ń lọlé.
Ó máa lóun ti lọlé, Kíkẹ́ ti lọlé. Kí ló máa ṣe báyìí?
Ọ̀daràn, kí ni mo fẹ́, kí ni mo fẹ́ ṣe? Kí ni mo
Farabalẹ̀, farabalẹ̀, sùúrù ní kankan.
Tòótọ́ ni.
Ẹ ṣé orí tí kì bá wọlùgì kan la máa kọ́ yanjú o.
Ó tiẹ̀ lákòókò yìí.
Jákọ́ lọ pàtí, kájà yí dáadáa, àwa padà sílé àlọ́ yanjú ọ̀rọ̀ Kíkẹ́.
Ẹ wo, mi ò lè lọ pátí kankan, mi ò lè lọ pátí.
Kí ni ó máa mẹ́wù?
Ọ̀rọ̀ pátí wa ni Kíkẹ́ tí ń lọlé, bí pé wà lè ṣé bí wọ́n ní mo fẹ́ sọ̀rọ̀ ayé ara mi, ayé má bàyé mi jẹ́ ẹ̀rẹ̀ mi.
Kókó ọbẹ̀ wa náà.
Ẹ má jẹ́ kí mi lọ pátí, ẹ free mi, bó bá yìí má jẹ́ mo máa update yín. Ẹ jọ máa pè yín, máa pè yín.
Lọ yanjú ara ẹ. Mo jẹ́rìí ẹ, lọ yanjú ara ẹ. Ah, aláwa, wọ́n ló ṣọ́ta rẹ o.
Ọ̀rẹ́, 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 ṣe sùúrù ọ̀rẹ́.
Ṣọ́ta dúró, kí ló fẹ́?
Ṣé o tí pé ó yẹ ká tẹ̀lé bọ̀bọ̀ yìí? Because bó ṣe ń lọ yẹn ó léwu gan-an.
Ẹ ó mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Lóòótọ́ Bí kí náà ṣe bá ló tọ́ bí pọ́ǹpù. Ó mọ ọmọ tó ń sọ̀rọ̀ yìí. Ìkókó ọbẹ̀ àwa gan máa fara kó dọ́là.
Ẹ kúlẹ̀ o.
Hey, baby.
Kí ló ṣe tó ń kó ẹrù káàkiri? Kí ló dé? Kí ló dé?
No, mo kàn ń try láti reset everything náà ni.
Àwọn friends wa dà? Níbo ló kó wọn sí?
Oh, mo kàn kó yẹn kúrò, mo ó ti pẹ́. Táwọn èèyàn bá dẹ̀ wọlé, ojú kan náà fi máa ń wò kan tó máa rí náà tó máa believe páwọn rí. So mo wá ń try láti ní ká change àwọn piece tó wà nínú yẹn. So.
Tí ẹ fi gbogbo yẹn sílẹ̀, àwọn kan tó fẹ́ ra wálé.
No, má stress ara ẹ̀. Kò ṣọ̀rọ̀ nǹkan tó bá mi rà wá.
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀ tára ò balẹ̀? Kí ló ṣẹlẹ̀?
No, ara mi balẹ̀ náà.
Ẹ wá ètò òfin jẹ́ fẹ́.
No, má fi gbàgbà pé mo fẹ́ sọ nǹkan kan ni.
Ok, kí ló fẹ́ sọ?
Thank you. Mo mọ̀ pé ó ní àwọn prayer kan tó ní kí n ṣe. So mo wá fẹ́ kó kàn excuse me bóyá bí a week. A week. And so tó bá ti pé a week, máa pè é. So wàá lè máa padà bọ̀. Nǹkan tí mo rò náà nìyẹn.
Ẹ ṣẹ̀ṣẹ̀ máa ṣe prayer nílé tí mo máa mọ̀ sí.
No, wọ́n kàn tún jẹ́ kí n mọ̀ náà ni pé obìnrin ò gbọ́dọ̀ wà pẹ̀lú mi, pé kí n careful. Oh, yes.
Baby, ọjọ́ wo ló join àwọn bàbá Sùwé? Because ó ti ń jọba ẹni pé òun act nísìnyí ni.
Má tún sọ̀rọ̀.
Come up days, kí ló ṣe ẹ́ náà?
Mo lè má sọ̀rọ̀ fíìmù mo gbogbo àwọn máa sọ̀rọ̀ máa ní mò ń act, mi ò ṣe oní fíìmù. Ọ̀rọ̀ eléyìí serious. Wọ́n ní kí n ṣe prayer, ọmọ kí birthday mi ń bọ̀. Wọ́n ló léwu tóbìnrin bá wà pẹ̀lú mi.
Gbogbo àwa tó máa ṣe prayer yìí ò mean anything now.
Ah, oṣù ti dé. Tẹ́ṣù gbà wọlé gangan ló máa wọ́ sí.
Ẹ gbà mí o. Baby mi, ó bá kan pa mí lẹ́rìn ọ́. You just come up with one thing or the other.
Jẹ́ kí n jẹ́ kó mọ òótọ́ ọ̀rọ̀ yẹn gangan. Ìyàwó mi ti dé. So ó dẹ̀ ń bọ̀ nulẹ̀. Mi dẹ̀ fẹ́ kó bá inú ilé. So tó bá bá inú ilé, o mọ̀ ó burú díẹ̀, kò sí Naija. So tó bá dẹ̀ bá inú ilé, a máa rí bí nǹkan mi.
These are expensive joke, baby. Stop this.
Gbogbo nǹkan tó ń ṣe.
Oh,
Stop. Stop now.
Ẹ gbà mí.
Ṣé mo fi rọ̀rọ̀ báyìí ṣe rere ni? To God who made me, ìyàwó mi ti dé. I'm so sorry pé mi ò sọ fún ẹ láti ilẹ̀ pé mo ti marry, ṣe mo ti wà engaged, ṣe ìgbẹ́ but abroad.
Baby, why you like this? Eh? What's wrong with you?
Nothing, nothing. Wọ́n gbọ́ngàn ní problem mi. Ah, kí ló dé tó mọ̀ sọ̀rọ̀ tó rí bí ẹni pé mo sọ̀rọ̀? Ṣé mo yọ fíìmù rí ni? Ó ti yẹ kó rí bí ẹni pé mo serious.
Hey, ọkọ mi ò ní pa mí.
Ó ti yé mi. Ibi tí mo fẹ́ gbà yọ gangan ni. Torí Ọlọ́run, torí Ọlọ́run, ìyàwó mi ti wà round. Ọlọ́run ọba, mi ò ṣeré. Mo fi Ọlọ́run tí mò ń sìn ṣẹlẹ́rìí, ìyàwó mi wà round. Ó dẹ̀ sọ fún mi pé òun máa tó dé. Mi ìdẹ̀ fẹ́ kó òun gangan nìkan tí mo fi ń live ní ayé mi, mi fẹ́ kó bóbìnrin bí náà.
Mo máa rò pé eré ni ó máa ń dàbí.
Mi ṣeré, mi ṣeré.
Ó máa ń dàbí ọ̀tọ̀.
Òótọ́ nìkan tí mò ń sọ. Bébí, jọ̀ọ́, torí Ọlọ́run, kò ṣe favour yìí fún mi. Kàn lọ náà. Tó bá ti lọ, a week ló fẹ́ lò. Tó bá ti lọ, bẹ́ẹ̀ dèmi ló jẹ́ kó dé. Tó bá ti lọ, máa gbé ẹ̀kọ́ máa bọ̀, a máa yanjú ẹ̀, a máa sort things out.
Tell me you are kidding me.
I'm not, I'm not, I'm not. To God, I love you, I love you, I love you, I love you.
Are you sick or something? Mo sọ fún mi pé nǹkan kan ti ń ṣe ẹ́.
Yes. Nǹkan tó ń ṣe mí gbogbo lẹ́ni tó dé yẹ kó mo lè fẹ́ kí wọ́n kúrò nílé náà. Jọ̀ọ́, torí Ọlọ́run.
Why are men like this? Báwo láyé ẹ̀yin ọkùnrin ṣe bàjẹ́ báyìí? Ọkàn wò mí ṣùṣù, ó ní pé kí n kúrò nínú ilé ẹ̀.
I'm sorry. I'm sorry, you just have to.
Because of another girl or another lady or another woman.
She's not just a girl. My wife to be.
You never told me this.
Yes, because I love you.
You love who?
You.
Are you crazy? You love who? No, walk me out, kí n kúrò nínú ilé ẹ̀.
Mi work out kọ̀ọ̀kan fún mi kọ̀ọ̀kan lọ bí ọ̀sẹ̀ kan ni ó máa padà inú ilé nílé ẹ̀. Ìwọ ló nílé, òun kò máa wá, ó dẹ̀ máa bá tiẹ̀ lọ. Kò bá wa gbé Naija.
Hey, okay, let's do it this way. Dúró síbí. Kẹ́ni kó wá síbí. I don't mind if I hide myself somewhere. Mi ò mind.
Má ṣe báyìí, torí Ọlọ́run, fọlọ́run bá mi, má ṣe báyìí. Mo dọ̀bálẹ̀ fẹ́lẹ́ dà ẹ́.
Stop this!
Ta ni mo lè?
Baby, please, baby, please, má jẹ́ kí n ya wèrè, mo máa ya wèrè mọ́ ẹ lọ.
Ìwọ gan jẹ́ kí n go insane tó bá mọ̀.
Mo ti gbọ́, mo ti gbọ́, mo ti mọ ọkọ̀ bá ṣe bóyá kí n pa àwọn ọ̀rẹ́ mi kan wá bá ẹ sọ̀rọ̀ bóyá wọ́n máa. She's
What is my business now?
She's
Kí ni business mi pẹ̀lú yẹn?
my wife.
You're mad. You're crazy.
Bóyá inú ilé lọ ni wọ́n wà, wọ́n lè gbọ́ dáadáa.
You have to leave. Torí Ọlọ́run, torí Ọlọ́run.
Leave to where?
Ah.
Ibi ló máa bá, ibi ló máa dé bá mi. Are you mad? Mo fẹ́ kí n gbé kó oyún mi wọ̀. Are you crazy?
Ọmọ mi ni, ọmọ èmi ni mo lọ́mọ, èmi ni mo ní ẹ̀, kó nǹkan wá bí ọ̀sẹ̀ kan mà.
You fẹ́ throw me out.
Ah, baby, I'm gone. Ọmọ nǹkan tá a máa ṣe, ọmọ nǹkan tá a máa ṣe jọ torí Ọlọ́run, because kò sí nǹkan tí mo sọ fún ẹ. Ó ṣe jẹ́ kí kò kàn wọnú room, kò kàn wọnú room, kí kò dẹ̀ wá bẹ́ẹ̀. Tí bá ti ṣe tán, tí bá ti rí bó ti wà ní room, máa wá bí a máa sort it out. Jọ torí Ọlọ́run, kò ṣe bedroom, kò ṣe bedroom wa, kò ṣe bedroom wa, yàrá àlejò, yàrá àlejò. Baby, come, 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 come now, let's go.
I got this. I got this. Hello! Oh, sweet home. It's so good to be home. Baby, all right.
Oh, kí ló tó ń ṣe báyìí? Because I don't understand. Why tó kàn ṣe máa jump into conclusion like, ah, okay o, mo ń lọ sí Naija without informing me like, okay, mo ti ń bọ̀ ọkọ mi. Ó dẹ̀ dé Naija náà, ó kàn mo fóònù kan fi fóònù pè mí pé ìyàwó ẹ̀ ló ń sọ̀rọ̀, ìyàwó ẹ̀ ló ń sọ̀rọ̀. Ìyàwó mi wà, I don't know, ṣé England jẹ́ Oṣòdì sí Ìbàdàn ni?
Ẹ bọ̀dọ̀ gbóhùn mi náà. Ṣebí èmi ni mo sọ̀rọ̀. Ó ti gbóhùn mi, ó ti rọ̀ kémi ni mo dé sẹ́kọ̀ọ́ náà.
I don't know. Báwo ni mo ṣe fẹ́ mọ̀? Mo fi ìyàwó sí abroad, èèyàn ń pè mí, ó fi nọ́mbà Naija pè mí. Báwo ni mo ṣe fẹ́ mọ̀ pé wọ́n ni?
Okay. Mo realize pé birthday is just a few days to come. Mo dẹ̀ wí pé I can't just leave my baby like that. Iṣẹ́, iṣẹ́, iṣẹ́ all the time. Let me just come physically and spend your birthday with you. Ṣé kò tí mo ṣe sí wrong?
O ti ń get it wrong. Mo sọ fún ẹ pé mo appreciate ẹ, but it's not making sense. Wàá tiẹ̀ sọ fún mi pé mò ń bọ̀, Ọlọ́run má jẹ́ ká rí nǹkan burúkú mi ní fọkàn sí pé bóyá òkè àbíyàwó mi wà lójú ọ̀nà náà.
Okay, no problem. I'll just go back, okay? I'll walk down to the airport. Mama, mi lọ sí airport and ma padà sí England.
Ah, but stop, why now? Má ṣe báyìí now.
Why are you like, seriously, baby, now you're laughing.
Oh, no, I'm not.
It's not even funny right now. I hate you. I hate you.
I love you. I love you.
You just laughed, actually.
No, you're hurting me.
You chuckled. Like, really. Because mo máa ń like máa rí ènìyàn tó bá rẹ́rìn náà. Mo láì bó ṣe ń kanra mọ́ mi.
Mi láì nǹkan tó ń ṣe náà, kò dáa náà.
Go away, you.
Oh, come on.
I missed you.
Serious, same here.
I missed you. Hey! Don't let my hair fall off, okay?
Okay.
What's up?
Just straight now.
Ọ̀pọ̀ díẹ̀. Ah, hey, immigration wọ́n fẹ́ pa mí bó ṣe ń pèrè so many questions. You know, and heat ibẹ̀ yẹn fẹ́ pa mí, man. But I mean, I came in for my baby and I gotta see my baby.
I appreciate.
But first, I gotta shower.
You have to.
I go clean up. I go clean up. And I come and see you, baby. Then I have time for you. Now you're all kissy kissy.
Oh, come on, stop.
No, ó lẹ́rìí kan tó máa rí tó bá rẹ́rìn mi ní fi ẹ́ jẹ.
I come on, please.
No, crazy. Go away.
Hey, what now?
Leave me, just go, go, go. Leave me alone. Go away. I don't want to talk to you. I missed you, bitch.
I miss you too.
Honey!
Hey, yes, baby.
Come on in now.
Okay.
Oh baby, hey.
Àṣírí ẹ̀rọ mi ẹ. Baby mi like. Ẹ ah ah. Àṣírí baby mi. Kí ló ní ṣe love ẹ?
I love you. Tósìn. Tósìn ló pè bẹ́ẹ̀ yẹn, ṣé ọmọ ẹni tó ń jẹ́ Tósìn ṣá?
Oh, sorry. Bọ̀dá Tósìn mo béèrè.
Oh, better. Kí ló ṣẹlẹ̀? Kí ló fẹ́ rí fún? Kí ló dọ̀wọ́ àti papọ̀?
Nothing much, mo kàn fẹ́ rí wọn ni.
Bọ́ọ̀ sọ fún mi pé ó máa tètè débí báyìí náà. Ṣé o mọ̀ pé kò yẹ kó máa rìn nínú pẹ̀lú condition yìí?
Ẹ èmi náà mọ̀, ẹ má bínú, mo wà bored ni mo ṣe ń bọ̀ níbí báyìí.
Ok, máa lọ nílẹ̀.
Ẹ wọ́n bí báyìí. Inú ilé wo ló lọ? Inú ilé ti bo. Tósìn ó sọ pé kó wọlé. Don't try it. Má try it rárá rárá. Ah.
Baby, my love, you know I love you. But òun mọ̀ ẹ́, ìwọ ló mọ̀. Yeah. Máa lọ nílẹ̀.
Ah. Kí ló ṣẹlẹ̀ náà? Tósìn, kí ló ń ṣẹlẹ̀ náà?
Fún mi ní one minute. I'm coming. Rebecca, kí ló dé tó ń ṣe báyìí? Rebecca, why tó ń ṣe báyìí fún mi náà? Rebecca, ṣó fẹ́ ká máa embarrass ara wa ń ta ni? Rebecca, jẹ́ ká wọnú ilé ká lọ sọ̀rọ̀.
Kí ni nǹkan tó ń bá mi sọ náà? Tósìn, ó gbé mi kúrò nílé ẹ̀. O ò fẹ́ ká sọ̀rọ̀ nílé ẹ̀ nítorí obìnrin tó gbé sínú ilé. Ká wá sọ́dọ̀ mi. Àti wọ́n dé bíbá ìtàn, ó wá sọ fún mi pé ká wọlé ká lọ sọ̀rọ̀. Ọ̀rọ̀ wo la lè sọ tá lè sọ ta? Ibi ìbá láti máa sọ mo wọ́ bí kankan.
Rebecca, jẹ́ ká wọlé. Jọ jẹ́ ká wọlé ká lọ sọ̀rọ̀. Jọ torí Ọlọ́run.
Fún mi sìgá. Yeah, sìgá.
Ó wà ní mọ́tò.
Your car key.
Òde jọ torí Ọlọ́run, kó bá mi bá Rebecca sọ̀rọ̀.
But Uncle Tosin, mi ì mọ nǹkan tẹ̀yìn àtọ̀rẹ́ mi jọ ń fà. Mi ì mọ bí mo ti máa bẹ̀rẹ̀. Bóyá kẹ́ ẹ explain nǹkan tó ṣẹlẹ̀ fún mi, so màá lè mọ nǹkan tí màá sọ.
Yétúndé, kàn ṣáà jọ bá mi bẹ̀, jọ nítorí Ọlọ́run, kàn bá mi bẹ̀ ní tí èèwọ̀ má worry, ṣáà sọ fún pé kó má bínú, kó jẹ́ kí gbogbo kinní yìí kó die down pátápátá.
Ok. Mo ti gbọ́, ẹ jẹ́ kó dé, tó bá ti dé mo bá sọ̀rọ̀.
Sìgá yìí ni, ọtí ni, igbó ni, club ni. Ah! Ẹ jọ nítorí Ọlọ́run, ṣé ẹni tí mo fẹ́ fẹ́ lélẹ̀? Ẹ kò dá mi lóhùn, ṣé ẹni tí mo máa fẹ́ lélẹ̀? Jẹ́ kí n sọ nǹkan kan fẹ́ o, mi ò lè fẹ́ irú èèyàn bẹ́ẹ̀.
Excuse me, Tosin, kí ni sìgá, àtọtí àti club tó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? Dá mi lóhùn náà.
Ó ní ṣe, ó ní nǹkan tó pọ̀ ṣe, because mi ò lè fẹ́ irú èèyàn bẹ́ẹ̀. Yes, mi lè fẹ́ irú èèyàn bẹ́ẹ̀. À jẹ́ kí n sọ nǹkan kan fún ẹ, gẹ́ẹ̀ tó bánu lé yẹn, tó lóyún sínú ilé yẹn, ìyàwó mi ni, oyún mi ló dẹ̀ wà nú ẹ̀.
Tosin, so nǹkan tó ń sọ fún mi ni wípé lady tó wà nílé yẹn ìyàwó ẹ̀ ni.
Yes.
Deborah, ṣó lè tó yẹn ni?
Tósìn, ìwọ dúró wájú tèmi, ìwọ sọ fún èmi wípé lady tó wà nílé yẹn wọ́n ló lóyún inú ìyàwó ẹ̀ ni.
Rebecca. Rebecca, mi ò ní kó gbá wọn létí náà.
Ìwọ, can you imagine?
Rebecca, stop, kò lè tó yẹn.
Tósìn dé ó face me by face to face, ó sọ fún èmi, ó sọ fún èmi Rebecca pé òun fún èèyàn lóyún.
Calm down, calm down, ọ̀rẹ́ mi.
Ah! Hey!
Bí a tó sùn. Bọ̀ yín náà kò kẹ̀ ṣe bẹ́ẹ̀ ni. At least ẹjọ́ máa wà dáadáa. Tí ó bá yẹ pé orí nǹkan kan tó ń ṣe tí ẹ láì, ẹ máa sọ fún ma ti correct ẹ, kò ṣe bí àti kan wá worse lẹ́ máa ṣe máa sọ̀rọ̀.
Ó gbá mi létí.
Bẹ́ẹ̀ni.
Good. Kò sí wàhálà. Ó wà responsible náà tẹ́lẹ̀. Mo ti sọ pé mi lè fẹ́. Ṣé ọ̀rẹ́ mi tó wà nílé yẹn gangan, ó ní ìyàwó mi. Ó ní ayé mi tí mo ní. Kò sí wàhálà, ó ti end, ó ti end náà nìyẹn. Fún mi kí mọ́tò mi.
Rebecca, fún kí mọ́tò.
Jọ̀ọ́ ṣàánú mi. Èmi jẹ́ pé mo nífẹ̀ẹ́ jọ̀ọ́. Kò sẹ́ni kankan tí mo ní, má fi mí sílẹ̀ báyìí jọ̀ọ́.
Rebecca, Rebecca, kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀ láàárín èmi àti ẹ mọ́. Ó ti end, ó ti end náà nìyẹn. Fún mi ní kí mọ́tò mi, jẹ́ kí n máa bá tèmi lọ.
Tósìn, mo ò lè fún ẹ ní mọ́kàn kí mọ́tò yìí because kò síbi tó ń lọ.
Deborah.
Èmi ló máa fẹ́, èmi lẹ́ni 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 ló máa fún mi ring.
Ẹ wọ́n máa fẹ́ Deborah, calm down, calm down.
Ó máa fẹ́ mi ni.
Rebecca, ó mọ̀ mí o. Rebecca, tí n bá ṣe fẹ́ nú mi fẹ́, ó mọ̀ mí gangan o. Ó mọ̀ mí gidi o. Máì kí n ṣe worst ni o.
Kí ló fẹ́ ṣe? Tósìn, kí ni ìjà fẹ́ jà?
Ẹ má ràn èṣù lọ́wọ́ náà, ẹ má ràn èṣù lọ́wọ́ náà, ọ̀rẹ́ mi, calm down.
Kí ni nǹkan tó fẹ́ ṣe? Ó lè ṣe kankan.
Ah ah, kí ló dé?
Ó lè ṣe kankan.
Ẹ ní sùúrù náà, ẹ ní sùúrù.
Rebecca, fún mi kí mọ́tò mi. Fún mi ní kí mọ́tò mi.
Ó máa fẹ́ mi ni.
Fún wọn kí mọ́tò.
Ó máa fẹ́ mi ni. Fi mí sílẹ̀, fi mí sílẹ̀ jọ. Ó máa fẹ́ mi ni.
Kò síbi tó ń lọ, àjọ máa fẹ́ òun pé mò ń lọ ọ̀bẹ jọ ṣàánú mi.
Adébímpé, Adébímpé, ó dẹ̀ jọ̀ọ́ torí Ọlọ́run, ó dẹ̀ má hurt ara ẹ mọ́ now. Mo ti realize mistake mi. To God, mo ti understand pé mo wà at fault. Àwọn nǹkan tí mò ń rí ò dá mi fẹ́ kí nǹkan kan ṣe ẹ́ ni. Ó dẹ̀ jọ̀ọ́ torí Ọlọ́run, má jẹ́ kí nǹkan burúkú ṣe ẹ́. Please. Ó ṣàánú mi kó wo tọmọ tó wà nínú ẹ. Torí Ọlọ́run. Adébímpé, Adébímpé, I'm talking to you.
To you. Níbo ló fi gbogbo I love you, I love you tó máa sọ fún mi sí? All the care you said you have for me.
Gbogbo nǹkan tó sọ fún mi kó máa ṣe fún mi. Bó ló fi gbogbo ẹ̀ sí? Did you see how you humiliated me the other time? Is that love? Tell me the definition of love. Maybe I will understand you better.
I'm sorry.
You're sorry. Just like that.
I'm very sorry. Mi mọ̀ pé tó ṣe máa rí ni. Mo parọ́ fún ẹ lóòótọ́. Irọ́ tí mo pa, it's all because I love you.
Can you stop saying that?
I'm not lying. Adébímpé, tí mi bá nífẹ̀ẹ́, ọkùnrin ni mí. Ilé mi níbí máa ti da gbogbo ẹ̀rù, máa wọ́nà kó lè jáde nínú ilé tóbìnrin yìí bá jáde. But it's just because I want you. Ọmọ mi ló wà nínú ẹ̀. I love you. I'm confused. I don't even know what to do.
Yes, you are. You are totally and absolutely confused. Ṣé torí obìnrin ló ṣe ń gbọ́ káàkiri báyìí tó ló wà ní? Gbogbo promises ẹ̀. Gbogbo nǹkan tó promise me that you never leave me. That you will love me for the rest of your life. Níbo làwọn promise ẹ wà? Ṣé wọ́n ti fowó ṣọ́pọ̀ ni? Tó ló wà ní. Ṣé mo wí pé tí n bá fi yẹ kí gbogbo nǹkan bàjẹ́, kó dojúrú, kó má ní àtúnṣe mọ́? Ṣé wọ́n nǹkan tí mo lè ṣe ni? But because of the love I have for you, 100% ìfẹ́ tí mo ní sí ẹ, òun ni ò jẹ́ kí n lè ṣerú nǹkan bẹ́ẹ̀. Ṣé tí nǹkan kan bá ṣẹlẹ̀ sí mi lẹ́nu, ṣáwọn ẹbí mi ò ní mú ẹ? Ṣáwọn ẹbí mi ò pọ́jọ́ ẹni mo wà ní? Wo bó ṣe maltreat mi, ó tì mí mọ́lé, mo dẹni tó ń wọ aṣọ kan for days.
I'm sorry.
Ah. Ah.
It's all my fault. It's all my fault.
I'm finding it difficult.
I'm sorry. I'm sorry. I love you.
You love me. Ìwọ ní ìfẹ́ mi. Okay. Ṣé o lè ṣe nǹkan kan fún mi?
Yes, má ṣe.
Nǹkan ẹyọ kan péré. Woman yẹn tí ó wà ní ìta yẹn lọ sọ pé kó kúrò nílé. Gbogbo pàǹtí, gbogbo jẹgbẹjẹntìs tó kó wọnú ilé, kó kó padà síbi tó ti wá. If you truly love me, can you do that for me?
Adébímpé.
Baby. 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 Baby.
You see your life. Àti kò fanlẹ̀ ifá ti ń ṣe. Ṣé báwo ló ti tó ń pariwo ẹ̀ yìí? Don't tell me not to talk.
For the sake of our baby. For the sake of our baby. For the sake of our baby. Please.
Ṣé omi tó tún sí wá kọlẹ̀ tó sí wá forúkọ ẹ̀? Olúwa ní wáyé tó máa gbà ẹ̀ mọ́ mi lọ́wọ́.
Please, please don't shout. For the sake of our baby, please.
For the sake of our baby, ní kí wọ́n máa lọ. Let her live her life.
She have to leave. She have to leave, like seriously.
No, no, you can't leave. Oh, má lọ, má lọ, má lọ bẹ̀yẹn, má lọ. Ẹ ọ̀yà, dúró sí mi, dúró sí mi. Mo ti mo miss ẹ. No, I promise you, if you stay with me, tó bá dúró sí mi, mi ní sunkún. No, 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 go, go, go. Stay here with me. Dúró sí mi pẹ̀lú mi. Mo miss ẹ. Go.
Jẹ́ kí wọ́n máa yí gbà mí. Má yẹ kí wọ́n máa yí gbà mọ́ mi lọ́wọ́.
Adébímpé, Adébímpé, dídọ̀, mi ìwú kẹ, mi ìwú kẹ.
Ó lọ sí ìwẹ̀.
Ẹnu ìwọ ni kò lọ, mo fẹ́ sọ pé kò lọ wù kẹ. Kó má lọ wọlé ni.
Níbo mi ò lọ sí níwẹ̀?
Ah,
Mo miss ẹ náà, ó jọ nítorí Ọlọ́run.
mo ṣe try láti wá kó má lọ já wọlé ni. Jẹ́ kí, okay, jẹ́ kí mi lọ tì.
Mi ò kẹ́, mi ò kẹ́, mi ò kẹ́.
Okay, má dànù délẹ̀ torí baby mi, má dànù délẹ̀. Inú ma, orí máa dùn bó ṣe dànù ẹ̀ délẹ̀ yẹn jọ jọ.
Tolúwa ni ìjọ. Ẹ̀yàn tó lè rọ̀ tán wá. Tolúwa ni! Tolúwa ni! Tolúwa ni! Tolúwa ni! Ọmọ ìfẹ́ tí wọ́n máa jáde.
Baby,
What's that?
where have you been?
Oh no, Jen, iṣẹ́ ò pé, mo notice pé iṣẹ́ ò pé, but wọ́n ti sùn. Mo fẹ́ disturb ẹ̀, so fan yẹn wá kú. Òun ni mo wá lọ wò pé kí n lọ sí ìdí gen yẹn kí n lọ ṣe.
Oh, ìdí gen mo ti ń bọ̀ náà. I have looked all over for you. Ìdí gen mo ti wọ everywhere. Ìdí gen mo tẹ̀ tí ń bọ̀ right now. Mi ò pàdé ẹ̀ lọ́nà. All of a sudden, kò spring out from here.
Yeah, that's true. Ìgbà tí mo dé ìdí gen yẹn, mo rí pé gen yẹn ò ní problem. So but yìí ń give sound. So mo wá lọ wo ibi tí wáyà yẹn gbà pass, mo wá rí pé wáyà yẹn ló ti loose.
Yeah, but I mean, I don't know. I just mo kàn rí MB sí báwo ló ṣe débí?
Àṣé bí ọ̀nà kitchen lèmi gbà jáde náà.
I didn't bother looking. It's okay.
Not better.
Gbogbo kí tí màá rí ẹ̀mọ́ mi sùn náà. Ó máa ti sọ pé mo fẹ́ jáde àdéjọ lọ.
Torí tiẹ̀ náà ni come on, stop, sorry, come on.
If I don't see you, I can't sleep. No, don't do that, please. I don't like it. Ṣé díẹ̀ yẹn ti wà okay?
Yeah.
Àwọn ìyá mi ọ̀sàrí mọ̀ fíà wo oríire ni.
Bàbá, ẹ wo tó sì ti báyé mi jẹ́, tó sì ti báyé mi jẹ́, tó sì ti fúnyàn lóyún, tó sì ti fúnyàn lóyún ọ bàbá.
Mo máa sọ fún ọ pé bó o bá ti dé àyín tó ti dáṣẹ̀ lélẹ̀ ní àyín látẹnu ọ̀nà mi wo gbogbo ọ̀rọ̀ rẹ tó o bá báwo ti dayọ̀ mo máa sọ pé ọ̀daràn àbí nǹkan kan mọ́ irọ́ o.
Lọ́jọ́ kìíní àná tí mo dẹ̀ mórúkọ ẹ̀ wá, ẹ̀yin lẹ́ni kí n fẹ́.
Wo rèbé rèbé èyí bá àwọn ìyá mi ọ̀sá méjì, àwọn ìyá mi ọ̀sá ẹlẹ́yẹ tí wọ́n fi hàn mí nù wọn ò sí ní fífi kún fi hàn mí bó ṣe rí gan lèmi sọ fún ọ tí mo rí wọn sọ èmi wọn sọ bẹ́ẹ̀ ló ṣe rí.
Ogún ẹyọ kan ṣoṣo tí mo wá rí gbà lọ́wọ́ ẹ̀ lélẹ̀, mo dẹ̀ fẹ́ kó jẹ́ tèmi títí ayérayé, mi ìfẹ́ fún mọ́.
Ọpẹ́ ọ̀fẹ́ fún ní ọ̀fẹ́ gbọ́kàn fún wọn.
Ọkọ̀ ìmọ̀, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ọ̀tàn wo iṣẹ́ di ṣíṣe nù, iṣẹ́ di ọmọ aláṣẹ jẹ, òwò sì di ọmọ aláṣẹ là. Mò ń bọ̀ ọ̀yà sórí òun rèé àwọn ìyá mi ọ̀sá méjì nù ọ̀sá ẹlẹ́yẹ gbogbo tí n bá ti rán wọn owó ti di ṣíṣe. Ọ̀yà bá mú kọ́kọ́rọ́ n sọ wá rí kọ́kọ́rọ́ yìí, kọ́kọ́rọ́ tó ń wò lọ́wọ́ mi, kọ́kọ́rọ́ ọkọ̀ yìí ó dìrọ̀lẹ́ ọ̀la, bọ́ bá dọjọ́ ọ̀rọ̀ ọ̀la kò padà wá gbà n ó ti parí iṣẹ́ sí la àwọn ìyá mi tó parí iṣẹ́ rẹ̀ rèé o.
Bàbá, ẹ má jẹ́ ń padà wá. Tó sì lè ẹ pé mi náà mo mú Tósìn wá síbí báyìí, Tósìn lè lọ gbẹ̀yìn wá kó wá gba kọ́kọ́rọ́ lọ́wọ́ yín bàbá. Ẹ
Àwọn gbọ́ rèébé ẹgbọ́n rèébé kéńgé rèébé ó nígbàgbọ́ nù mí mọ́ ni ọmọ tí mo ṣe ó sì mọ tí mo tó ọmọ tí mo jù lọ tó sì wọ́n bá wọn bàbá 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 tó sì bá dé àyè àbí káwọn ará ọ̀hún dé tó sì ń wọlé ń bí lórí ẹ̀ bẹ́ẹ̀ ni wọ́n sìnkú rẹ̀ sí àyè iṣẹ́ ti di ṣíṣe.
Ẹ ṣé bàbá, ẹ ṣé pẹ́ fún mi, ẹ ṣé o bàbá lórí ibú.
Má dúpẹ́ ọmọ pé ò tí ì tó. Má rọra mẹ́hun, má rọra mẹ́hun o.
Ẹ ṣé o.
Tósìn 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 ó gbèlé gbọ́ bẹ́ẹ̀ ni yóò rí mi wò bí ìran èmi mọ́ sọ bẹ́ẹ̀.
Ó ṣàmọ̀ Rebecca, ọmọ Rebecca, Rebecca ti gbé mọ́tò mi lọ.
Rebecca gbé mọ́tò ẹ̀.
Rebecca ti gbé mọ́tò mi.
Ṣé orin dín ní àbọ̀ dẹ̀ ní ẹni? Ọmọ kékeré tó ẹ pé wọ́n lòún rà àti brain ẹ̀, òun kọ́ bọ́ yín ṣe gbogbo nǹkan, ó gbé mọ́tò ẹ̀. Báwo ló ṣe? Kí ló ṣẹlẹ̀?
Ó ṣe ọmọ tí mò ń fẹ́ gangan tí mo láì gangan bọ́mọ ẹ ṣe dé nìyẹn, ọmọ ẹ dẹ̀ ti wà nínú oyún.
Òun àti Rebecca dẹ̀ ríra wọn. Mo dẹ̀ sọ fún Rebecca pé tọ̀, ìyàwó mi leléyìí o, ọjọ́ ayé mi leléyìí o. Mo dẹ̀ sọ fún Rebecca pé tọ̀, ọmọ tí n fẹ́ fẹ́ leléyìí o, èmi àti ẹ̀ à ní nǹkan kan papọ̀ o, ọmọ normal normal o tán. Mi mọ̀ bí kí mọ́tò mi ṣe dánwò Rebecca, Rebecca ti gbé mọ́tò lọ.
Báwo lẹ máa sọ orúkọ bẹ́ẹ̀? Tó bá tiẹ̀ máa sọ, wá ti tàn, wá ti gba wọn tó ní meaningful lọ́wọ́ ẹ̀, wá ti gba wọn nǹkan ẹ̀ tó wà lọ́wọ́ ẹ̀, wá ti gbà padà. Irú ọ̀rọ̀ jẹ́ wo nìyẹn?
Ọmọ mi mọ̀ bó ṣe mú kí mọ́tò mi mọ̀.
Wo jàre, o ṣe o, ọ̀rẹ́ ẹ ni o, ọ̀rẹ́ ẹ ni o, bóyá èrò pé òun já tó rà dáadáa ni o, wo wọ́n ti jí mọ́tò ẹ̀.
Báwo ló ṣe tán fi gbé mọ́tò ẹ̀?
Má ta lóhùn, ó ṣàmọ̀ Rebecca, Rebecca ló gbé mọ́tò mi.
Ọ̀dọ̀ wá sọ pé wọ́n ti jí mọ́tò ẹ̀ gbé. Kí ló ṣẹlẹ̀? Kí lẹjọ́ ń fà?
Ó ṣe torí pé mo sọ fún Rebecca pé tọ̀, ẹni tí n fẹ́ fẹ́ lélẹ́yìí.
Bọ̀ báwo ni wọ́n náà ṣe máa sọ irú ọ̀rọ̀ yẹn? Ọ̀rọ̀ tó sọ yẹn ò kí ń ṣọ̀rọ̀ ẹni tó ní brain now. Ok, tó bá jẹ́ ìwọ náà sọ irú ẹ̀ fún, ṣé ò ní ṣe nǹkan tó pọ̀ jù bẹ́ẹ̀ lọ ni? Next thing gangan rèé, case tó wà nílẹ̀ kò ń ṣe nǹkan tó yẹ kó kàn èmi for now. Reason mi ni pé ẹ mọ bí inú ilé mi ṣe rí, obìnrin méjì ló wà nínú ilé mi. Ǹjẹ́ láì bó ṣe wù kó rí, tí ò bá tí ì di pé ìyá ìlú òyìnbó ti lọ, kò sí nǹkan tí fẹ́ ṣe. Ṣe understand? So ẹ̀yin ẹ máa jọ yanjú ẹ̀, tẹ́ bá ti wá yanjú ẹ̀, ẹ pè mí, mo máa mọ nǹkan tí mo máa sọ. Ṣe ti understand? Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Wà jẹ́ ká kàn jọ dán.
Ọ̀rẹ́, ìwọ understand náà, jọ̀ọ́ torí Ọlọ́run, tí bá pẹ́ jù ń bí alarm máa blow nu lé mi. Ẹ má họ̀ tèmi náà. Bọ̀bí tẹ́ bá tún yanjú ẹ̀, ẹ tún pè mí náà, máa tún dá sí i. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má bínú.
Èmi
Ọmọ fi wọ́n lẹ̀.
Irọ́, àdúró ayé kìí ti ilé tiẹ̀ blow. Èmi ní kọ́ lọ́yẹ̀ ń dá sí lọ́rùn. Kò sí wàhálà, máa yanjú ẹ̀ nǹkan kan. Tó lọ́ máa tún tó pè mí fún tiẹ̀ bóyá ká bá jí kan gbé nu wọn.
Jọ
Jẹ́ máa já lọ, jẹ́ wọ́n bàtà.
ọmọ tẹ̀lé mi. Orí ẹ̀ pé wá ṣeré.
Kí ni? Wọ́n ló dáa àjọ máa dún.
Ha!
Èmi ni Adébímpé ní Tolúwa níwádìí èèyàn tó ń tì mọ́ nínú ilé. Ha! Irọ́ ni o. Tí mo dẹ̀ gbé oyún Tolúwa ní sínú. Ha! Ẹjọ́ kí ló ṣẹlẹ̀? Nítorí obìnrin kan. Nítorí wà ní ṣe nǹkan tó ṣe fún mi. Lẹ́ni lẹ́ni jẹ́. Kò ní dọ̀la. Máa mọ nǹkan tó wà ń di ẹ̀ gbogbo.
Tósìn, báwo ló ṣe máa wà so careless tó máa fi kí yẹ sí lọ́wọ́ kó máa drive mọ́tò? Kò make sense o, kò dára ni o.
Ṣáàbà mi bẹ̀rẹ̀.
Àwọn ló ń béèrè mi. Ọ̀rẹ́ mi, àwọn tó ń béèrè lélẹ̀.
Báwo ni mímú ẹja ìyá mi, ìyàwó mi, má bínú jàre. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ló ti sọ fún mi. Ọlọ́run ọba kò ní jẹ́ kó ṣòfò kankan. Ṣó ti gbọ́? Jọ torí Ọlọ́run, ó lọ́wọ́ ẹni mọ́tò wa, ó dé jọ torí Ọlọ́run. Ìwọ release kí yẹn fẹ́ mi. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀, àwa jókòó aṣọ àyanjú ẹ̀.
Ẹ lóòótọ́ ni, ọwọ́ mi ni mọ́tò wà because ogún tí mo lè rí gbà lọ́wọ́ olórí burúkú tó dóyin, ogún tí mo lè rí gbà mo ti rí gbà lọ́wọ́ yẹn. Oyún tí mo ti ṣẹ́ fún, oyún tí mo ti ṣẹ́ fún bọ̀bọ̀ kò ṣe kà. Ó ní mo mọtí, mo mu sìgá, olórí burúkú ẹ̀ ló kọ́ mi o. Gbogbo nǹkan tí mo ń ṣe, olórí burúkú ẹ̀ ló kọ́ mi. Ó wá lọ fún yàn lóyún, ó wá sọ pé ẹ òun ò lè fẹ́ mi mọ́, kìnnìkan kìnnìkan. Olórí burúkú ẹ̀ ìdí ti jẹ́ kò sí, mo ò lè release ẹ̀. Olórí burúkú ẹ kó sí lọ, ẹ kó sí dànù ẹ yọ.
Rebecca, ó mọ̀ ọ́ jẹ́.
Ẹ jọ torí Ọlọ́run, ẹjọ́ olórí.
Rebecca, Rebecca,
Kí ló ṣẹlẹ̀? Ṣé fẹ́ wọlé ni?
bá mi bá sọ̀rọ̀ náà.
Ẹ wo, ẹ kó sì lọ. Wọ́n dà tó mi lè yọjú má jẹ́.
Kẹ́
Ọ́ kájálẹ̀ fún yín sí.
Ha! Ha! Ayé mi ti bàjẹ́.
ó bàjẹ́, ó gbọ́, wọ́n ní ti la ó ti jẹ́ wá.
Ah! Ah! Ah!
Ṣé lóòótọ́ ló ṣe ń fẹ́ tó pọ̀? Ó ti ya wèrè. Odidi mọ́tò yẹn, mọ́tò bóyá fáìn tó yẹn, ó fi ìdí. Ẹ tó ṣe jẹ́.
Tolúwa ní àyà. Ó gbé mi pamọ́. Mo rí nǹkan. Who are you? Báwo ló ṣe dé bí báyìí? Kí ló ń ṣe inú bí báyìí?
Ta ló ń bá wí? Àbí kí mi kàn bí ẹ pé who are you? Ta ló ń béèrè?
Bóyá o understand nǹkan tí mò ń sọ.
Kí ló fẹ́ mi báyìí? Kí ló ń ṣe mí báyìí? Like, this is very confusing. I don't know. Báwo ló ṣe débi tó jókòó sí i? Kí ló ta ló béèrè sẹ́ẹ̀ nínú ilé yìí, nínú bíbá, nínú bí?
Nílé ọkọ mi ló ń bi mí léèrè, or I should be the one to ask you.
Má bínú, ti confuse me o. Ó ní ọkọ. I don't think we're talking about the same person here.
My one and only Tolúwani ọkọ mi.
Whoever you are or whatever you are. Tolúwa ni tó rárúkọ yẹn, baby tèmi ni. So I don't understand. I cannot come to reason it out. Bó ṣe máa wá jẹ́ baby tiẹ̀. Ta ló ń béèrè baby? Ta ló ń béèrè inú ilé yìí? Ta ló wá wá síbí báyìí now?
You just shut the hell up. Ṣé o gbọ́n kan sí ṣé tí ń dùn ẹ ni? Are you dumb or something? Mo ń sọ fún ẹ wípé Tolúwa ni ọkọ mi. Let me now tell you. Ó dàbí pé òòyì mọ picture nǹkan tó ń ṣẹlẹ̀. I'm weeks gone. Yes, kò dẹ̀ sí nǹkan tí mo dá fọ́kà yìí tó lè ṣe sí. Bẹ́ẹ̀ ni mo sọ, ìwọ tó jẹ́ pé kòròfo ṣáná lásán lásán òun ló jẹ́ yìí. Ìwọ ò gbọ́ kán sọ pé ọlọ́mọ
Hey, shut up! Shut the fuck up! Shut up! Did you just call me a motherfucker or something? I didn't hear that. No, ṣe no, ó lè kí o pè mí ní nǹkan kan sí tí ò yé mi.
Just barking like a dog.
I'm a thug! Ọmọ, màá wá fi thuggery yẹn, màá wá ṣó ẹ. Màá ṣó ẹ thuggery. Èmi thug. Thug ni mí. Ó wọnú ilé, nínú ilé baby tèmi, nínú ilé baby mi. Ìwọ ń bá mi sọ. Oh no! To the H, to the E, to the double L. Ah, BITCH! Ní ẹ bó ṣe wà yẹn. I'm sure you've heard about this thing. Yeah. Ipe nǹkan tí àgbàlagbà bá fi jẹ, abẹ́ ìwé ló máa ń wà. Nǹkan tí mo fi ń jẹ ẹ̀kọ́ máa fi pamọ́ fún ẹ lẹ́nu. Nǹkan tí mo fi jù ẹ́ lọ máa fi yí ẹ lẹ́nu.
Nada. Kò sí nǹkan tí o lè ever ṣe fún mi bó ṣe wà yìí.
Okay.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Okay.
Okay.
BITCH.
Motherfucker, get the hell out of my sight.
I am gonna count up to 3 to get the HELL out of my house.
Let me tell you one thing. Tó bá count láti 1 to 100, I have nowhere to go. You want to get your fucking ass out of this house. Yes. Oh my God. I will show you.
Ọwọ́ ìyá mi lẹ́nu. Nàìjíríà bẹ́ẹ̀ ni ẹ̀ kò lè yí ẹ. Orí kan lójú kan kò yí ẹ pé kó máa sáré kàbàkàbà kó máa sá lọ.
Sá fún tani? Èmi fúnra mi máa fẹ́ ọ̀rọ̀ mi máa fi pa ẹ́ dànù.
Okay.
Ṣe
Ṣe mí. Ọ̀rọ̀ ṣe kí ni màá ṣe count 1, 2, 3. 1.
Ó lè ṣe kọ̀kọ́ sẹ́.
2. BITCH. Walk away!
Walk away where?
Walk away! I want you, BITCH. I want you. I want you.
Stop it.
Hey, lover boy. Hey, lover boy. You need to see your face. Mọ́ ọ̀kan tó ń ṣe. Gbígbé, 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 gbígbé tó bá yẹ bó ṣe ó kò gbọ́ ni. Oh my goodness, the love, the magnitude of love, ó ti pọ̀ jù. Gbígbé, gbígbé, mo dà fọ́. Mo dà fọ́ ká ẹ́. Ó tí ì rí omi. Ṣe ti o ti rí sí. Mo fẹ́ kó rí. Ṣe ti rí right now? Mo dà fọ́ ká ẹ́. Ó ń gbọ̀n tí nǹkan bá ṣe mí right now. Tó bá rí bó ṣe ń gbọ̀n. No, I can't. No, ọmọ tí rí pé wà in love. Oh, okay. Oh, wò pé ta ló pa?
Owó kìtà ló pa. Owó kìtà ló pa.
Kí ló ṣe fún
I shut up! What? Are you crazy? I can just pull the trigger right now. Oh, shut up! We just shut up right now. I want to ask a question. Oh, you're scared of a gun. Ẹ̀rù bọ̀ yẹn báyìí. Oh, yeah, mo ti fi sílẹ̀. Ah, mo ti fi sílẹ̀.
I want to say something. Thank you. Kí ló dé tó ṣe?
I can't hear you.
Obama pa. Obama pa, I can explain.
Shut up! Bàbá kó sáwọn Naija. O kó sáwọn.
I can explain.
What? What? Talk.
Ó dẹ̀ jẹ́ sọ̀rọ̀.
Sọ̀rọ̀, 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 sọ̀rọ̀.
Thank you. To God who made me. Mo ṣe intentionally. It just happened. I don't even want to.
Slaving. Kò send owó sí baby mi. Lọ́wọ́ pé baby mi, ebi pa baby mi, máa send owó sí. Máa send. Like, can you just let me talk right now? Can I just talk right now? I'm just begging you, can I talk right now? Can I just FUCKING talk right now? Màá send owó sí baby mi, baby mi kò lè clean up, kò lè wà okay. Kí ni baby mi fi sọ fún mi? Baby mi ti ní girlfriend. Eléyìí baby sọ̀rọ̀ anyhow. Kí ni mo ṣe? Kí ni mo ṣe torí pé mo love èèyàn mo lè fún? I hate you. I hate you right now. I just hate you. Die!
Toluwani, Toluwani, pick your call for crying out loud. Níbo ni Toluwani wà? Pick your call. Toluwani, pick your call. Ah, níbo ni Toluwani wà for crying out loud? Ìgbà mi lórúkọ Jésù, lórúkọ Jésù, nǹkan burúkú ò ní ṣẹlẹ̀ lórí mi. Gbogbo ìmọ̀ ọ̀tá, gbogbo ìmọ̀ èṣù kò ní ṣe lórí mi lágbára Ọlọ́run Ọba. Ìmọ̀ burúkú ò ní ṣe lórí mi. My portion kò ní jẹ́ ti tèmi lórúkọ Jésù.
Báwo lè ṣe rìnrìn yín látànà, kí ló ṣẹlẹ̀? Mo ti dúró dúró, mo ti dúró dé yín pé má dé, má dé, mi ò rí yín, kí ló ṣẹlẹ̀?
Ìgbà tí mò ń bọ̀ nílé lánàá, àwọn olè rob mi.
Olè rob yín? Ṣé wọ́n ṣe kókó fún yín?
No.
Kò sí nǹkan tó ṣe yín?
Wọ́n hurt mi, nǹkan kan ṣe mí. Wọ́n kàn gba mọ́tò mi lọ.
Ayé mi, wọ́n ti gba mọ́tò lọ. Níbo la ti fẹ́ béèrè for God's sake?
Gbogbo nǹkan tó wà lára mi náà gbà lọ. No, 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 no. Má ò tara ẹ̀. Jẹ́ ká dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé mo wà live. Understand? Má ò tara ẹ̀.
Bó mọ́tò la ń sọ̀rọ̀ nípa yìí.
Baby, ṣe bẹ́ẹ̀ mi ni mo ní mọ́tò. Wọ́n dẹ̀ ti gba àwọn tó ń gbọ́ lọ́wọ́ á ṣe mí. Náà rẹ̀, mo ti lọ sí police station.
Okay.
Mo ti lọ report. Bọ́n jẹ́ kó yé mi pa máa rí mọ́tò yẹn. Fọkàn balẹ̀, kò sí wàhálà rárá. Mo kàn máa need àti rest.
Yes, you need to rest.
Ẹ bọ́lẹ̀, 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 bọ́lẹ̀. Ọ̀rẹ́ mi bọ́lẹ̀. Bọ́lẹ̀ olórí burúkú. Àwọn olóṣèlú ọ̀rẹ́ mi máa bọ̀. Àwọn olóṣèlú olórí burúkú. Olóṣèlú olórí jọ́ olórí ibú. Ọbẹ̀ súnmọ́ mọ́tò yẹn àbí? Farakàn máa dìgbàjú ronú ẹ̀ máa jábọ̀ ni. Olóṣì gbọ́kọ́gbọ́kọ́. Bọ̀ ọ̀rẹ́ mi. Ó pẹ́, ó pẹ́, ó pẹ́.
Ẹ dúró, ẹ dúró. Ṣé mo pọkùnrin nìyí? Ọkùnrin lèmi náà.
Sọ̀rọ̀, kí ló ṣẹlẹ̀?
Mọ́tò mi lélẹ̀, ejò, ẹ má jẹ́ kó gbé lẹ́yìn ó disturb nǹkan tí mo sọ.
Sọ kí ni wẹ̀rẹ̀ wẹ̀rẹ̀ ṣe ẹ̀yà wẹ̀rẹ̀ ni?
Aṣọ ẹni.
Ẹ wọlé jọ, kí ló dé? Kí ló ṣe?
Ọ̀rẹ́ mi, ta ló bá wọn sọ̀rọ̀? Ta ló bá wọn sọ̀rọ̀? Ní burúkú. Ọ̀rọ̀ sí gbọ́kọ́gbọ́kọ́. Tósìn, Tósìn, nǹkan tí máa fi ojú ẹ̀ rí, nǹkan tí máa fi ojú ẹ̀ rí nùlù yìí, àrẹ àkọ́ ọ̀rọ̀ ṣe olórí burúkú àṣẹ mo ṣẹlẹ̀ dà tó mi bọ́ ṣe rí olóòrùn ọ̀rẹ́ ṣó dà tó mi ọ̀rẹ́ mi wọ́n mi nà kí ló tún fẹ́ tí mo ṣe fún ẹ lórí burúkú aṣẹ́wó.
Ọ̀rẹ́ mi yẹn táwa máa pa ni wọ́n. Wọ́ ìwọ, ò sọ fún mi pé ọmọ tí ó mu sìgá àbí? Ṣé o mọ̀ pé ọmọ tí ó mu sìgá tẹ́lẹ̀? Wọ́ ohun tí ó bá ti sí àwa ni, tó wọ́n fẹsẹ̀ kọ àwa ni, tó bá lálẹ́ àwa ni, tó yún ìyàwó ẹ bá jábọ̀ gan àwa ni. Egbére sára gbẹ.
Aṣẹ́wó! Aṣẹ́wó!
Ṣé bí sọ fún mi pé àwọn olè ló gba mọ́tò yìí? Ṣé bí mọ́tò náà lọ fi wá gbẹ́rù yìí? Kí ló dé parọ́ fún mi? Ẹ sọ fún mi, kí ló ṣẹlẹ̀? Ṣé bí ẹni tí mo jọ rí yìí tẹjọ́ mo sìgá lélẹ̀? Ó wọlé, ó bá kẹrẹ, ó tún gbé mọ́tò lọ.
Ọ̀rẹ́, mi ò ní fẹ́ kó take ọ̀rọ̀ tí fẹ́ sọ personal, understand? Nǹkan tí mo fẹ́ sọ yìí, ó ti wà nù mí láti bí ọjọ́ 3. Àwọn kan wò pé tí mi bá sọ, to me mo máa dàbí betrayal lójú ara mi, you understand? Má bínú pé mo fẹ́ sọ ọ́. Ọmọ tó ń fẹ́ yìí, bọ̀bọ̀ mo ti fọ́mọ yìí rí o. Stop now. Kí ló ṣẹlẹ̀? Ṣé bí wọ́n ní sísá bá sọ̀rọ̀ pọ̀ mọ́ sí òde ṣe mọ́? Kí ló fẹ́ gbà nú ẹ̀ náà? Pé òde mo wọ́n dẹ̀ ń bá ẹ sọ́nà.
Èmi ò ríru eléyìí níjọ́ tí mo ti rìn láyé o tó fún mi léṣù pé èèyàn wá bẹ́ẹ̀ sọ̀rọ̀ kó yílé ayé ẹ̀ padà lọ sọ́ di báyìí. Ah, ó dáa, ọ̀rọ̀ ẹ̀ ti níyànjú torí èmi tiẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ò sọ mí lórúkọ tí ìyá àti bàbá ò sọ mí. Ká pójú báyìí lọ ńkọ́, kí la bá máa wí? Tó fún mi léṣù wàá báyọ̀ sọ̀rọ̀, ó dẹ̀ sọ di báyìí. Ah, ọ̀rọ̀ ẹ̀ ti níyànjú wàláì. Mi ò dá sí mọ́, mi ì rún ẹ sí, mi ì rún òun náà sí ẹ. Kò sí nǹkan tó kàn mí bẹ́ẹ̀ mọ́. Mo tó bá fẹ́ wá ṣe lẹ́yìn eléyìí pẹ̀lú wà tiẹ̀, you are on your own. Èmi ò lọ́wọ́ sí o, mi ò lọ́wọ́ sí nítorí pé mo dúpẹ́ níbi tó ti ràn mí lọ́wọ́ dé. Àmọ́ tá a bá ríra wá ń ta, a lè kíra bá ṣe ń kíra tẹ́lẹ̀, ẹ káàsán, ṣe wà ókè. Àmọ́ lórí ọ̀rọ̀ títí ẹ̀ jọ, mo fọlọ́wọ́n bàbẹ̀, mo yọwọ́, mo yọ ẹsẹ̀.
Mo sọ náà, mo mọ̀ pé tọ́mọ yìí bá ti rí ẹ báyìí, ó máa ń ṣe bákan, ojú ẹ̀ máa ń change, oríṣiríṣi nǹkan ló máa ń mú wá. Mo mọ̀ pé kí ló ṣẹlẹ̀, ṣó mọ̀ ẹ́ ni àbí kí ló ṣẹlẹ̀ gangan? Ẹ bọ kò ní mímì.
Wọ́n lóòótọ́ ni, kò ń ṣe pé bóyá ó ní meaning, because ẹni tẹ́gbọ́n bá fẹ́ àfẹ́ sílẹ̀, ẹnìkan ṣáà ló máa fẹ́. But between you and I, ọmọ yìí ò responsible. Kò ń ṣọmọ rẹ̀. Mi ì dẹ̀ lè lájúlẹ̀ kó fẹ́rù ẹ̀. Àwọn èèyàn máa rí bí ẹni pé àǹgbà tí wọ́n ọmọ kí ló tó sọ fún un. O ti understand? So mi kò ń ṣe ẹni tó responsible àtọ̀, kò ń ṣe tó tẹ̀ gbọ́dọ̀ máa rí mọ̀yàn. Ó kàn fa wo èèyàn bóra ni. This girl that we are talking about, she is not responsible at all. At all, at all.
Tọmọ yẹn bá stubborn, ìwọ náà mọ̀ mí náà, èmi gan ò gbádùn. Mo mọ̀ tí n ṣe máa handle ẹ̀, fílẹ̀ fún mi. Mo love ọmọ yẹn gan ni. Ah, mo like ẹ̀ bàjẹ́, mo love ẹ̀ bàjẹ́. Ah.
Alẹ́ parọ́ fún mi pé olè ló gbá mọ́tò lọ́wọ́ yìí. Can you just imagine? See my life. Mi ò tiẹ̀ believe pé bóyá yìí gan ni mo tiẹ̀ lóyún fún. I'm confused.
Ah! Ah!
Kí ló dé pàpà? Kí ló ṣẹlẹ̀? Hello.
Hello ọ̀rẹ́. Ah, ìwọ. Ó ga fún ẹ o. Ṣé torí birthday yìí náà ló ṣe sá lọ sọ́dọ̀ ọkọ ẹ̀ àbí? O rò bí àní wá. O rò bí àní wá láyé àbí? Irọ́ ló pa.
À ń bọ̀.
Mo jọ́ tó lọ, nǹkan tó ń ṣe mí ò tẹ̀ ṣe bẹ́ẹ̀ de mo ṣe wà yìí. Birthday kọ́ ni ó jẹ́ problem mi. The least of my problem.
Bímpé, stop it jàre, ó bẹ̀rẹ̀ ní àbí? Irọ́ ló pa. Sórí, à ń bọ̀ big time, a máa wá la yín ìwọ kẹ̀.
Ẹ ṣé ẹ̀gbọ́n nǹkan tí mo sọ ni pé mi ò wà in mood láti sọ̀rọ̀. Ṣé kò lè imagine pé Tolúwa ní gbé obìnrin wá sílé? Tolúwa ní tì mí mọ́nu yàrá nítorí obìnrin wà níbí báyìí. Èmi wà nínú ilé níbi tó sì mí mọ́ obìnrin, èmi wà nínú ilé pẹ̀lú wa níbí báyìí. Mi ò jẹ, mi ò mu láti jẹta. Inú visitors room ní Tolúwa ní tì mí mọ́. Wọ́n ṣe ní room wa gangan ta tí èmi pẹ̀lú ẹ̀ ń sùn o.
No, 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 no. Ò ń ṣeré ni àbí òótọ́ ló ń sọ?
Ó dẹ̀ sọ fún mi pé rẹ̀ ni mo pa, ṣé mo bẹ́ẹ̀ sọ̀rọ̀ ẹ̀ lánàá ni?
No, kí ló sọ pé ó ṣẹlẹ̀ gangan náà?
Má sọ̀rọ̀ ó sọ̀rọ̀.
Ah, mo dẹ̀ sọ o. Mo sọ, mo ní pé bọ̀bọ́ yóò wà responsible rárá. Mo sọ, wọn kò ní gbọ́. No problem.
Tolúwa ni.
Hello?
Hello, hello, Bukola.
Yeah, Mr. Solúwani. Ẹ jọ̀ọ́ ẹ gbọ́, ṣé lóòótọ́ lẹ ti Bímpé mọ́lé?
Ìfara yín balẹ̀ náà, Bímpé wà lọ́dọ̀ mi náà.
Ẹ jọ̀ọ́, kí ni mo gbọ́ tẹ sọ́nsìn?
Bímpé wà lọ́dọ̀ mi, èwo ní níbo gangan?
Ẹ ti Bímpé mọ́lé nítorí obìnrin kan pẹ̀lú condition tó wà. Àbí bẹ́ẹ̀ kọ́?
Ó ní òótọ́ ni nǹkan tí Bímpé sọ fún yín. Kò bọ̀ kò rí lè le tó bóun ṣe sọ yẹn. But tí n bá rí yín mo lè explain. Ṣe oore tẹ́ máa ṣe fún mi ni pé ẹ̀yin ẹ̀kan ṣáà wá bá mi bẹ̀. Ó tiẹ̀ tẹ̀lé yín ná.
Mr. Solú àbí kí wọ́n porúkọ yín? Kí èmi? Kí n wá bá yín bẹ́ẹ̀ àbí? Kí n mú kúrò nílé. Ó dáa, ẹ rí mi tán.
Sísí mi tó wà round máa tó lọ. Mo love Bímpé. Mi ṣáà ní máa ṣe nǹkan tó wọ̀ tẹ́ bọ́ mi. Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, mi lè bá yín sọ̀rọ̀ dáadáa bí tí wà. Ẹ bọ̀ ẹ má pè nọ́mbà mi náà. Tí n bá ti ní ìdí máa pè, máa rí bá ṣe máa ríra. Ṣé ti gbọ́? Ẹ má pè nọ́mbà.
Ẹni ẹ ya wèrè ni. Yeah, ọ̀rẹ́. Yeah, báwo? Níbo lo wà?
Mọ́jọ́ yọ̀ lẹ́nu tó. Èmi fẹ́ ká mójú ajé kò ní sọ ni. Ká lè mọ tọ̀tún ká sì mọ tòsì. Á mẹjọ tá a dà. Àyìn bẹ́ẹ̀ ni. Ọ̀dà ọ̀ya mọ̀ sojú abẹ́ ń kò.
Ẹ bàbá, nǹkan tí mo sọ fún yín náà ni pé ó ti kó gbogbo nǹkan mi lọ.
Rèbé.
Ta?
Ìwọ náà sọ̀rọ̀, ó ní gbogbo nǹkan ní òun pátá ń lóko, ó sì ní tó sọ fún mi.
Àbólórí burúkú ni ẹni, àbáyé fẹ́ bàjẹ́ ni. Kí ni nǹkan tó sọ? Èmi ò mú bàbá mi ìgbà kankan lọ́wọ́ ẹ̀ yàtọ̀ fún mọ́tò tí mo gbà lọ́wọ́ ẹ̀ nìkan òun ni mo gbà lọ́wọ́ ẹ̀.
Rèbékà, sọ mọ̀ pé ilé olúgbòhùn lẹ́wà.
Bẹ́ẹ̀ni.
Ntọ́ bá sì ti sọ gbogbo èpè tó bá sì àrọ́ ọmọ ọ̀rọ̀ mọ́ ni.
Ẹ kò ṣẹ̀ kó rọ̀ mọ́ nǹkan tí mo fẹ́ gangan nìyẹn.
Ọ̀dà Olútó, kí ni ìwọ wá fi á sí gan?
Bàbá, kò sí wàhálà. Kí mọ́tò mi onìkan mo fẹ́ kí n máa bá tèmi lọ.
Ìwọ ńkọ́?
Ẹ kò sí wàhálà, tó bá fẹ́ kí n fóònù kí mọ́tò ẹ̀sùn wá pọ̀ nbí báyìí, ká dẹ̀ di tọkọtaya, ká máa fẹ́ra wa títí láéláé. Kí n dẹ̀ gbé kọ́kọ́rọ́ fún ká dẹ̀ máa lọ wákàtí.
Ọ̀rọ̀ olórí pípé lọ sọ wo nínú kásù ẹ̀yìn méjèèjì pọ̀ nítorí gbogbo ntẹ́ àkùkọ bá ti sọ báyìí àwọn ẹgbẹ́ rẹ̀ gbà lájúlé ọ̀run ni o. Wo bàbá ti so yín pọ̀ ó ti tán.
Bàbá, kò sí wàhálà. Màmá rí yín.
Bàbá mi sọ fún yín, ó ní agídí, kò ní ṣe é, kò ní ṣe é, ó dẹ̀ máa bẹ́ mi náà bẹ̀.
Ọ̀dà bọ́ bá bọ́ ń bẹ́ẹ̀ ní kò ń tiẹ̀ nù, kò sẹ́ni tí ó sì ní kò ń tiẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀dà bẹ́ẹ̀, ọ̀dà wo ká tètè gbé gbogbo ẹ̀.
Ṣé gbogbo nǹkan tó máa ń ṣe ló jẹ́ kí n fi love ẹ?
Èmi náà love ẹ náà.
Ó dẹ̀ kí ìfẹ́ tèmi ní sí ẹ, ó pọ̀ ju tí wọ́n ní sí mi lọ.
N O N O no.
Because àwọn ọ̀rẹ́ mi máa ń wonder ni, they always pondering, wọ́n ní kí ló dé, ó ti love bọ̀bọ̀ yìí jù mí, jẹ́ kán gbádùn. I'm always talking about you. Like, tá bá sọ̀rọ̀ 2 minutes, I'm talking about you. Everything tí máa ń ṣe is about you. Tolúwa ni, Tolúwa ni, Tolúwa ni. They're so tired. They're like, kí ló ṣẹlẹ̀ gangan? Ah, Ṣáwọn èèyàn fall in love really? Why are you so all over him? I don't know. I'm just crazy about him. I don't know why. Yeah.
Not possible, bóyá àwọn lẹ́ni tán love, bóyá àwọn ò sí in love, so possible kò ṣẹlẹ̀.
Go away. They're always in love. What I'm saying is that èmi yẹn ti pọ̀ jù. Mi ò ń jẹ́ kó gbádùn. I'm always screaming your name. Any small thing, Toluwani, any small, we smile like happiness. You know we call one. Toluwani, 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 kí ló dé?
I understand, I understand, but as a matter of fact, I love ẹ ju bó ṣe love me lọ. Yes, I can't do without you.
Baby, I dig you. It's so scary right now. I'm scared. It's crazy. I'm like, I won't buy me.
I don't understand. Ẹ̀rù kí ló ń bà ẹ́?
I don't know. I just feel like it's too much. I don't know. What I feel for you is too strong.
Oh, come on, babe. Èmi ló yẹ kẹ́rù máa bà náà.
Yeah, right.
Èmi wà ń bí kò sẹ́nì kankan tí mo like. Èmi ò love obìnrin kankan.
Mm.
No, like seriously. Tí o bá ti sí nílé, mo máa fẹ́ sá kúrò nílé ni because nílé máa bà mí lẹ́rù. To God! Ṣé o mọ̀ pé tí mi bá ti ń parọ́ fún gbogbo obìnrin, wọ́n máa ń ju eégún lójú mi.
Yeah.
Ọlọ́run.
Are you for me right now?
Ọlọ́run. To God, I love you. I love you so.
You're so funny.
I can't do without you.
I love you too. I'm crazy about you.
Ó dùn mí pé àwọn ọ̀rẹ́ mi sinmi.
Why?
Kan wá sọ sin tó ṣẹlẹ̀ pẹ̀lú obìnrin kan tí mo rí fún ẹ. Àwọn sọ pé fine to God, but mi mọ̀ pé fine. Ṣé mo ṣe rí mo kàn pariwo pé kí ló ṣẹlẹ̀? Ó mọ̀ ó dà kan plan fún mi pé lion kan fẹ́ gbé mi mì mọ́. Come on, mo ṣe ṣe gangan ni pé what happened? Wọ́n wá sọ fún mi pé ọmọ tó dá báyìí tán arrange fún mi pé mi eléyìí ò jọ kíkẹ́ náà.
Uh-huh. Oh my goodness.
Òun ni.
Like I oh.
To God, no, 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 no. Àwọn èèyàn kì í rẹ́rìn bó ṣe ń rẹ́rìn, wọ́n ò sọ̀rọ̀ bó ṣe ń sọ̀rọ̀, wọ́n ò ṣe bó ṣe ń ṣe.
Oh, stop!
Look at you.
Corey, you stop, Jerry.
Oh, no, seriously, I love you.
I don't know, like seriously. I love you too.
I love you, I love you, I love you.
You're crazy.
Like, I can't do without you.
I can't do without you. I'm like this is it. Like,
Yeah. But má jẹ́ ká sọ̀rọ̀ jù. Let's go inside.
Níbo? I'm tired. Ah, ó ṣe fẹ́ pa mí ni, ó ti rẹ̀ mí o.
Ah,
Oh no.
má ṣe báyìí fẹ́ mi náà.
Please. No, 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 sweetie. Let's talk. Mo pàṣẹ sọ̀rọ̀. Mo enjoy it more than ká kàn máa rumble and tumble on bed.
No, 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 mi ò enjoy. Ó mọ̀ pé máa tó lọ, kò dẹ̀ sẹ́nìkan, kò sóbìnrin kankan tí fẹ́ lọ bá, kò sóbìnrin kan tí fẹ́ wá bá mi.
No, bó jẹ́ ká sọ̀rọ̀. Àwọn ọ̀rọ̀ ilé ìgbà máa rántí later ló máa múnú mi dùn náà.
Oh, no, let's go inside.
Ah ah, jẹ́ ká jókòó ká sọ̀rọ̀.
I understand, I understand. Èmi náà mọ̀ nílé náà. Kò dẹ̀ sẹ́nì kankan tó wà nílé pẹ̀lú wa.
So.
Lẹ́tọ̀ọ́ túmọ̀ sí pé mo lè ṣe nǹkan tó bá wù mí nínú ilé mi.
No, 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 no. I'm tired. No, no. Nígbà jẹ́ ká máa sọ̀rọ̀. Mo like it ọ̀rọ̀ tó ń sọ.
Okay, I understand.
I, like, what are you, what?
Oh, jẹ́ kí mi ṣe nǹkan tí mo fẹ́. Oh, come on.
Ah! What are you trying?
Nah.
Ah! What are you doing right now?
Ah, come on.
What? Are you crazy?
Stop.
Are you crazy?
Come on. Stop. Èèyàn nu ilé. Why? Kí tó pariwo now?
Like, I'll shout today down right now.
Oh, no, don't do that.
I'll shout it.
No.
À ń pè yín láti ẹ̀kọ́ ẹ̀pì kọ́ yín àti wọn bíbá ti pẹ́ mi.
Ẹ má bínú, wọ́n ń ṣe nǹkan lọ́wọ́ nulẹ̀ náà ni.
Ẹ wò, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, àbá tí yín wá, bí n pé gangan òun la fẹ́ rí. Ṣé ti gbọ́? Ẹ jẹ́ ká rí.
Kí ló ṣẹlẹ̀?
Bímpé ńkọ́?
No, kò yé mi because ẹ kàn mú gbogbo ẹ̀ kóle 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 kóle. Kí ló dé? Ṣé èmi àti yín ní issue ni?
Ẹ má bínú.
Like I said earlier, mo fẹ́ kẹ́ bá mi bẹ̀. Ẹ ṣáà jẹ́ kó kàn tẹ̀lé yín. Gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí kó fi tán náà ni. Tó bá ti tán, máa move padà síbí. Máa wá bá lọ́dọ̀ yín, sọ alẹ́ ráyè sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni. Ṣé ti understand? Then tẹ́ bá wọnú ilé yẹn, mi ò fariwo. Bẹ́ẹ̀ ni, mi ò fẹ́ jà. Tí bá dẹ̀ ti sọ fún yín pé ẹ lè jáde, ẹ lè jáde nìyẹn. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ rí i pé mo bẹ̀ yín tó. Ẹ̀hẹ́n.
Kò sí problem, ẹ mú wa lọ sọ́dọ̀ Bímpé.
Ẹ̀hẹ́n, jáde.
Adébímpé. Adébímpé. Bímpé. Sọ gbogbo nǹkan tó ń sọ lórí fóònù, sọ gbogbo ẹ̀ tó tọ́ ni. Ọkùnrin ò gba gbogbo eléyìí tó ń ṣe yìí náà. Ọkùnrin ò gba gbogbo irú love wèrè wo ló wá ń bá bọ̀bọ̀ ìplay náà. Rubbish mo kélé sí o, rubbish.
Anyway, gbogbo ìtàn sọ yìí, àmọ́ ni kò máa ẹran rárá, dìde kó jẹ́ ká lọ.
Mi ò lọ anywhere.
Bímpé, why you like this? Truly ni mo sọ fún ẹ pé true love òun ló dáa. But nǹkan tó ń ṣe fúnra ẹ yóò ti pọ̀ jù. Look at you. Eh? Ṣé bọ́dá ṣé wọ́n lo nǹkan fún ẹ ni? Because I don't understand anymore, Bímpé.
Adébímpé, why are you like this now? Báwo ló ń ṣe báyìí? Dìde kó jẹ́ ká lọ now.
I'm not going anywhere.
You're not going?
No.
Ẹ wò, ẹ wò, ẹ wò. Tí bá sọ fún yín pé mo appreciate nǹkan tẹ́ ń sọ yìí, mo parọ́ ni o. Because nǹkan tẹ́mi rò pé máa wá ṣe bí kọ́ lẹ̀ ń ṣe yìí. Ká ní mo mọ̀ pé ńṣe lẹ tún máa wá dákọ́rọ̀ ni. Ó ṣeé ṣe kí n má jẹ́ kẹ́ wọlé. Yes. Ẹ wo, she's my wife. Yes, oyún mi ló wà nínú ẹ̀. So lábẹ́ bó ṣe wù kó rí, kò ń ṣe pé mo tún máa lajú lẹ̀ tẹ́ tún máa họ̀ tẹ́. Oore kan tí mo fẹ́ kẹ́ ṣe fún mi, ẹ mọ̀, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ máa bá mi mú lọ sọ́dọ̀ yín. Ẹ jẹ́ kó lọlé. Tóbìnrin yìí bá ti kúrò níbí, at least a máa sort things out. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, she's my life. Ẹ má jẹ́ kí nǹkan kan ṣe, ẹ jọ̀ọ́. I love her so much.
I love it. Ẹ love ẹ lè lọ gbé báyàwó tẹ́ gbé sínú ilé. Lẹ wọ́n ń pariwo ẹ love ẹ love ẹ. Ọ̀rọ̀ yín by the way ni Bímpé dìde kó jẹ́ ká lọ.
Bímpé, why now? Let's go.
Mi ò lọ síbi kankan.
Bí ṣe fẹ́ para ẹ síbí ni.
Kí ló tẹ̀ sọ̀rọ̀ báyìí náà? Ẹ gbọ́ nǹkan tí mo sọ fún yín, oyún mi ló wà nínú ẹ̀ yìí náà. Ṣé fẹ́ ṣe léṣe ni?
Carrying his baby.
So what? So what? You are carrying his baby and kí ni ká wá ṣe pẹ̀lú yẹn? Ṣé bóyún ni how many months ni? Ṣó ti pé 5 months ni? Ṣó ti pé 6 months ni? Débi pé dìde, oyún inú ẹ̀ má worry nípa ẹ̀. Gbogbo ìwà yẹn kò ju 2 minutes lọ. Tí ó bá ju 2 minutes lọ, má pè mí di ọlá, ṣó ti gbọ́? Dìde kó jẹ́ ká lọ.
Bẹ́ẹ̀ni.
Fact mo sọ fún yín.
You want to kill my baby? Tolúwa ni. Ṣùgbọ́n nǹkan tó sọ. Wọ́n náà fẹ́ yọ oyún èmi àti ẹ̀.
No.
Àwọn máa wọ́n náà fẹ́ pa ọmọ wa.
Ọlọ́run ò ní jẹ́. Lágbára lọ́wọ́ Ọlọ́run, ọmọ tèmi ò ní kú. Ìwọ náà dẹ̀ ní kú lágbára Ọlọ́run, kò sí nǹkan tó máa ṣe ẹ̀yin méjèèjì.
Sọ fún wọn.
Àwọn tó bá ní kí nǹkan ṣe yín, àwọn nìkan máa ṣe.
Ṣé bí mo sọ fún yín tẹ́lẹ̀ wípé mi ò lọ síbi kankan? Mi ò níbi kankan lọ. Ọkọ mi ló dúró yìí. Ṣé bẹ́ẹ̀ fi kí n fi ọkọ mi sílẹ̀ ni?
Wọ́n ti lo ògùn f'Adébímpé.
Mi lè lọ síbi kankan.
Débi pé báwo ló ń ṣe báyìí náà? Ah, olórí burúkú mà lẹ́yìn ọkùnrin yìí o.
Ẹ wò, ẹ wò, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ má take it too personal. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ní kí ni?
Ìyàwó mi, jọ̀ọ́.
Bímpé, Bímpé.
Àwọn kan tó fọ́ kúrò mi sí.
Kí ló dé? Oh God, please, what is it now? Let me go now. Ah, ẹ jẹ́ máa lọ now, let me go now. Kí ló dé tó ń dúró sẹ́nu ọ̀nà? Ah, kò sí point now. Ó dà, kí ló fẹ́ ṣe? Ṣó fẹ́ kémi àti ẹ̀jọ̀ máa ṣe ìyàlé tíyàwó ni? Because I don't understand why tó ṣe fẹ́ kí n jẹ́ kí n máa lọ. Let me go back to ibi tí mo ti ń bọ̀ jọ nítorí Ọlọ́run. Ah.
Kíkẹ́, ó dẹ̀ jọ́ náà. At least àwọn àgbàlagbà sọ pé tẹ́lẹ́jọ́ bá ti mẹ̀bi ẹlẹ́bi, kò ní pẹ́ lórí ìkúnlẹ̀. Mo ti gbà pé mo wà at fault, but at least wá tiẹ̀ ṣe títorí Ọlọ́run, wá forgive me. But ìwọ náà jẹ̀bi díẹ̀. Because lábẹ́ bó ṣe wù kó rí, ó máa wà lábroad bóyá 3-4 years ò ní wálé. Mo mọ nǹkan tó ń ṣe ń bẹ̀.
Eh?
Oh, no, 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 mama, get me wrong. Mo sọ wípé ẹ bóyá ò ń ṣèrànù. But just try to understand me. Ara yóò ṣòkúta. Ẹ̀yẹn ló jẹ́ kí n kàn wọ́n bóyá kí n kàn wá àwọn aṣáàjì kan tí mo tẹ̀lé máa kàn tí ẹ máa kó O ṣá understand me. Èmi ò tí wàá mọ̀ pé bó ṣe máa padà rí lélẹ̀. Tí mi bá love ẹ̀mí ní gbé tọ́jú, at least máa tiẹ̀ fẹ́ kó rí. Kò dẹ́ ṣe pé mo mọ̀ mọ̀ gbé tọ́jú, òun ló fẹ́ sọ̀rọ̀ ẹ̀ dídígun ẹja mọ́ mi lọ́rùn. Because wọ́n fúnra ẹ̀ sọ fún mi tẹ́lẹ̀ pé òun lẹ́ni tóun fẹ́, Ọlọ́run ní boyfriend. So mi wàá mọ̀ tọ́rọ̀ boyfriend ṣe fẹ́ dípò máa wá ó fẹ́ try láti dalé.
Don't just go there. Are you okay at all? Ṣé bébí ló rò pé èèyàn tó ń bá sọ̀rọ̀ ni? Nígbà tí mi sọ fún ẹ wípé mo ní boyfriend, kò dẹ̀ sí Naija, abroad ló wà. Ṣé wọ́n ever sọ fún mi pé o ní èèyàn ní abroad ni? Ṣé sọ fún mi pé o ní èèyàn tó ń fẹ́ lẹ́gbẹ̀ẹ́ kan, tó ń send owó sí ẹ, tó ń ṣe oògùn kan tó ń fẹ́ fún ẹ ni? Ẹ́ ṣé mo rò pé o ní pretty woman báyìí tó ń fẹ́? Ṣé màá máa disturb life ara mi tí wọ́n máa wà nínú ilé pẹ̀lú ẹ 24/7? Ẹ́ tí bá mọ̀ ní èmi á dúró tiẹ̀ nígbà tó ń ṣe pé kò sọ́kùnrin ìgboro mọ́. Sorry, I swear to Almighty God, I swear with everything I have in this life. Tí ó bá ṣe ti oyún tó wà nínú inú mi ni, ah, wàá ti mọ̀ wípé ayé pé méjì.
Kò ṣe wọ́n bó ṣe wà yẹn kò ṣe mí. I don't have anything against her. So but ó máa make you a gallant person tó bá jẹ́ kí n lọ. Seriously, so please let me just go. I don't want to have anything to do with her. You know, mo ti ń try, mo ti ń avoid it, so I don't want mi ìfẹ́ wàhálà, jẹ́ kí wọ́n máa lọ. Kò sí problem, bọ́lá ṣe sọ pé ṣe máa rí nìyẹn. And ẹ̀yin ọkùnrin tí wọ́n ní obìnrin nílé, tẹ máa purọ́, tẹ máa léèyàn l'abroad, ẹ máa purọ́, ẹ máa fi kán bọ̀ pé ẹ máa bẹ́ kiri, ẹ máa ṣe, ẹ máa ṣe, ẹ máa ṣe, ẹ máa ṣe pé ẹ̀yin lẹ smart jù, ẹ máa ṣe pé ẹ̀yin lẹ mọ̀, ẹ̀yin lẹ tó tàn, ẹ̀yin lẹ ṣe, ẹ máa bẹ́ kiri. Tí èèyàn bá ti gbọ́n jù máa fi ń ṣera ẹ̀, ọgbọ́n àgbọ́n jù yẹn máa fi pa, ó fi tara ẹ̀ pa ni. Kò ṣe mí o, kò ṣe mí rárá. Ṣebí wọ ni, ìwọ ló lè mára dúró tó sọ pé orí side chick kan tó sọ pé òfin ń pa, ó dẹ̀ dé tọmọ ẹ lọ́wọ́, ó ti yí mọ́ ẹ lọ́wọ́. Ó ti yẹ kí n máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. I mean, she was in the house the whole time tí mo wà nulẹ̀. Ká nígbà tèmi àti ẹ̀ ń sùn or something kó wá gún mi lọ́bẹ̀ẹ́ lóru ńkọ́. Ah, ọlànà kan tí mo ní sí ẹ tọ́lọ́ mọ̀ pé mi ò ní any other person àfiwọ́, òun lọ́lọ́run fi kó mi yọ. So jọ, bọ́lá ti ṣe kó mi yọ, jẹ́ kí n rọra máa lọ. Kò sí problem. I mean, èmi ò ní anything láti lose now. Ìwọ ló lose out. Seriously, because mo ti ní kọ́ shipping àwọn cars kan, like four cars, mo ti rò pé wà á tiẹ̀ ta kan o, wà á máa lo méjì or something anyhow. Anyway, o ò fẹ́ mọ good plans ní ìfẹ́, but it's okay. O ò ní ìdẹ, o ò ní ìdẹ. O máa embarrass ìyàwó ẹ̀ tí wọ́n di wọ́n di sẹ̀ sí. O fẹ́ máa embarrass wọn, máa embarrass wọn, jẹ́ kí èmi máa lè mi ò ní anything láti ṣe. No, you'll be okay.
You'll be fine. Oh, okay. Get away. Láyé lóde. Àbẹ́yìn ọkùnrin kọ́. Ẹ lè ever change for any reason. Ṣé o jẹ́ kí n sọ fún ẹ? Nǹkan tó wà nínú mi yìí, kí n wá bí ṣe máa get rid of it and get out of your life forever. Nuisance.